Èyí ni ìbánisọ̀rọ̀ Ọlọ́run nínú oṣù alápọ̀nlé, oṣù Ramadan ti òru kẹta ti ọdún yìí, èyí tí Aṣíwájú Abdulrahman Abiodun Owódùnní Woko tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Wọ́n ní kí ládàá rẹ̀ lọ́ọ́ máa bá bàbá àwọn Abdulyekin Àyànwálé Owódùnní ti agboolé Òbé nílùú Ìkòyí Ọ̀ṣun níjọba ìbílẹ̀ Ìṣọ̀kan South nípínlẹ̀ Ọ̀ṣun. Kí Ọlọ́run Allah kí ó máa ṣe àlékún ìkẹ́ wọn. Ẹni tí yóò máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run ni bàbá wa Ibrahim Adékọ́lá Alákànmú, bàbá Àgbàlọ́fà. Bismillah.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي المصطفى.
Sallallahu alayhi wa sallam.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Àṣẹyìn fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run tó ní ọpẹ́, Ọlọ́run tó ní ògo, tó ní iyì, tó ní ẹyìn. Òru òní ní òru ìkẹta nínú oṣù Ramadan. Ọpẹ́ náà la dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run kó ṣàlékún ọpẹ́ wa. Ọlá Kúránì Kẹ̀rímì. Àwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, tí wọ́n sọ wá dolóríire. Bàbá àgbàlagbàjì náà ni bàbá àgbàlámúnigun. Àwọn pàǹtẹ́sán wa nu, àwọn tí wọn ò jẹ́ ká sílé mọ́, tó jẹ́ pé pàǹtẹ́sán tí wọ́n mọ kalẹ̀ lẹ̀ ńlá wa náà mọ̀ lé lórí, tí ò jẹ́ kí ilé táwa mọ, tí ò jẹ́ kó bend, tí ò jẹ́ kó tẹ̀, tí ò jẹ́ kó gun. Ọlọ́run kó bá kẹ́ bàbá àgbàlagbàjì, kó bá kẹ́ bàbá àgbàlámúnigun, bàbá àgbàlámúnigun tòní àbájágbé. Ọlọ́run má fara ni wọ́n, kó ṣàlékún àlàáfíà fún wọn, kó ṣàlékún ẹ̀mí gígùn fún wọn.
Àmín.
Ọlá láúlà
wala quwwata illa billahi al-azim.
Èyí ni òru kẹta nínú oṣù Ramadan, níbi tí a bá ọ̀rọ̀ wa dé lórí àrkánù síyàmù, orígun àwẹ̀. Níbẹ̀ náà la wà. Oṣù Ramadan, oṣù tó tóbi ni, oṣù àpọ́nlé ni, oṣù ńlá ni, oṣù yìí ni, oṣù àgbéga ni, oṣù tí yẹn bá ń bẹ lọ́run níbẹ̀ tọ́lọ́run ó máa gbọ́, oṣù tí ń múyàn súnmọ́ Ọlọ́run, oṣù tí ń múyàn dẹni Ọlọ́run, oṣù tí ń múyàn súnmọ́ kẹ́ Ọlọ́run, oṣù tí ń múyàn jìnnà sí ìwà burúkú, oṣù tí ń múyàn jìnnà sí ìwà tí kò dáa. Béèyàn ti wọ ẹ̀ wà kó jẹ́ ní burúkú tó bá ti ní oṣù Ramadan, yóò sì tọ́jú ìwà burúkú rẹ̀. Tó ráwọn kankan bẹ tí yẹn bá ṣe nínú oṣù Ramadan tí yóò bá yẹn ló kọ́, tí yẹn ò ní fẹ́ kán káwọn mọ́ bẹ́ẹ̀ pé àti wọn ń gbọ́, sẹ́mi náà ni mò ń wà níbí, sẹ́mi náà ni mò ń rí rúrìn báyìí, sẹ́mi náà ni mò ń ṣèṣe sí báyìí, sẹ́mi náà ni mò ń sọ̀rọ̀ báyìí. Oṣù Ramadan, oṣù tó lápọ́nlé, oṣù tọ́lọ̀ fún lágbèéga ni, oṣù tọ́lọ̀ ń gbé tóbi ni, oṣù tó ní ńlá ni, tọ́lọ̀ fi ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu
Gbogbo àwọn ànábì yòókù náà lọ́lọ́run fún lápọ́nlé kọ̀ọ̀kan ló fún wọn, ló rán wọn níṣẹ́. Àmọ́ èyí tí ó fún Ànábì wa Muhammad, èyí tó lágbèéga nínú oṣù Ramadan, nínú àpọ́nlé tó wà nínú Ramadan, nínú àgbéga tó wà nínú Ramadan, ó ní àsáwòmù àwẹ̀ Ramadan yìí yẹ́jíẹ́lú mùsùlùmí yùsì àrù. Ó ní oṣù Ramadan tá à ń sọ yìí, tá à ń ròyìn, tá à ń wí láti jẹ̀ta yìí tó tún fi dòru òní yìí, ó ní yẹ́jíẹ́lú mùsùlùmí, ó ní yóò máa sọ̀yàn di mùsùlùmí, yóò sọ̀yàn dẹni tó gbọ́ Ọlọ́run gbọ́, yóò sọ̀yàn dẹni tí ń tẹ̀lé tọ́lọ́run, yóò sọ̀yàn di ẹni tí ó dá níwájú Ọlọ́run. Yusiru wàyùsá irù, yóò mọ yóò èyàn ó mọ ní ara. Tí a bá wà nínú oṣù Ramadan, èyàn ó mọ oṣù Ramadan, èyàn ó mọ lára. Wàyùsá irù, èyàn ó sì ní ìgbọ́mọ̀, ìgbọ́mọ̀ tẹ́yìn ó ní bí láàbì bí aláàmì pẹ̀lú ẹ̀ta èrò. Ìgbọ́mọ̀ tí aláàmọ̀ ní ni pé ìwà ni ìjọ ọmọ ìyá èèyàn ẹni tó wà nínú oṣù Ramadan. Wàyùdá fíwù, yóò sì máa ti dànù sálíkà ilé. Gbogbo ń tá a wí yìí yóò máa ti dànù fún yàn. Gbogbo ń tá a ń sọ yìí yóò máa ti dànù fún yàn. Ẹ̀ta ẹ̀rọ yóò máa ti dànù fún yàn, torí pé ìlà básílì yìí lọ bí ìtọrẹ yóò wá jẹ́ kéèyàn di ọlọ́rẹ, yóò jẹ́ kéèyàn di ẹni tí ó mọ ọrẹ ta fún yàn. Irú èyí tí àfáà wa Abdulrahman Odùn ní ń ṣe yìí, tí ń ṣe fọmọdé, tí ń ṣe fàgbàlagbà yìí, tí ń ṣe fónílé, tí ń ṣe fàlejò yìí, tí ń ṣe nínú ìlú tí wọ́n ti bí, tí ń ṣe nínú ìlú tí wọ́n ìlú tí ń gbé, tí ń ṣe káàkiri tó lúkàkú dàmọ̀. Irú ọrẹ tí wọ́n wí, irú ọrẹ tí wọ́n ní kéèyàn ta, ìlà básílì ìta ọrẹ wà ìnsáni àti ìṣe dáadáa ìlà fùkàrà yìí fáwọn tí wọ́n tẹ́ tálíkà, àwọn tí wọn ò rọ́wọ́ tì bọnu, àwọn tí wọn ò rájẹ yóò jẹ, àwọn tí wọn ò rájẹ ṣẹ́kù jẹ.
Àwọn tó jẹ́ pé àti jẹ àti mu wọn ó kù díẹ̀ káàtó, tí sì ń tọ́lọ́ ń sì kọ́ ọmọ ṣe, tí sì ń ṣe déédéé ń tọ́lọ́ fún ní kápá. Ọrẹ títa, ìṣe dáadáa lè fúkàrà fáwọn tálíkà nínú oṣù Ramadan àti ìmọ̀ múyàn, ó múyàn dé ibi oríire níwájú Ọlọ́run, ó múyàn ríkẹ́ níwájú Ọlọ́run, ó múyàn rígẹ̀ níwájú Ọlọ́run. Irú èyí tí àbá Brahmani gbé kalẹ̀ yìí, tó tún ká sínú Ramadan yìí, tó ló fẹ́ kí ládàá rẹ̀ bá bá òun, tó náà tó ń fi ń béèrè àgbéga níwájú Ọlọ́run. Irú ọrẹ tí wọ́n ń wí àti ìṣe dáadáa yìí, wọ́n ní wálé masáàkìn àti àwọn atẹ́wọ́gbọrẹ. Ẹni tẹ́bi ò parí kò lè mọ̀ bẹ́bí ṣe rí lára èèyàn. Ẹni tí kò ní, ẹni tí ò ní, ẹni tí ò lówó, ẹni tó lówó tó bá rẹ ẹni tí ò ní kò lè mọ̀ bó ṣe rí. Ẹni tí òòró ń jẹjẹ tó bá rẹ ẹni tí òòró ń jẹjẹ kò lè mọ̀ bó ṣe rí. Wàmọ̀sákìnà wu àwọn atẹ́wọ́gbọrẹ wáyú wàtà àkàkà ìmọ̀ pàápàá bisáríkà pẹ̀lú eléyìí tá a wí. Wọ́n tó bá rí ẹni tí ebi ti parí, wàmú àbàtà wàlẹ̀ àwa àtúmínà lè mùsùlùmí, tó bá rí ọmọ ìyá rẹ̀, tó rí ọmọ ìyá rẹ̀ tẹ́bi ń pa, tó rọ ọmọ ìyá rẹ̀ tí ò tí ì jẹun yó, ńgbà tẹ́bi ti pọ̀ náà rí ọmọ bẹ́bí ṣe máa rí lára èèyàn. Ẹni tí kò ní tó bá rẹ́ni ẹni tó ní tó jẹ́ pé òun náà ò ní rí kó tó di pé ó ní, tó bá rẹ́ni tí ò ní yóò mọ̀ pé léyìí ò ní, yóò mọ̀ pé tí èèyàn bá rí èèyàn máa ń ṣàánú ni. Inú oṣù tá a wà, inú oṣù téèyàn máa ń ṣàánú ni, inú oṣù téèyàn máa ń tọ́jú èèyàn ni. Ẹni tó rí jẹ wọ́n ní o fún un, ẹni tí ò rí jẹ wọ́n ní o fún un. Ìwọ tó o ní tọ́jú ẹni tí ò ní, ìwọ tó o rí ná tọ́jú ẹni tí ò rí ná, ìwọ tó o rí lò tọ́jú ẹni tí ò rí lò, ìwọ tó o rí jẹ tọ́jú ẹni tí ò rí jẹ. Wàyàtà àkàkà yóò jẹ́ kéèyàn mọ pàápàá, yóò jẹ́ kéèyàn mọ òdodo bisáìlìkà mọ àbátì tí wọ́n ń pè nífẹ̀ẹ́, yóò jẹ́ kéèyàn dáfẹ́ mọ̀. Wàlẹ́ àwàtù àti ọmọ ìyá báyẹn náà lè mùsùlùmí láàrin pé mùsùlùmí ẹgbẹ́ mi lélẹ́yìí. Àwẹ̀ yóò jẹ́ kó mọ̀ pé mùsùlùmí ẹgbẹ́ mi lélẹ́yìí, eléyìí tó gbàwẹ̀, eléyìí tí àsìkò òrùn tó ti lọ kírun yìí, eléyìí tí wọ́n ń pèrun ásámú tó jẹ́ pé òun náà à ń jọ ń lọ pàdé mọ́sáàsì, èyí yóò mọ̀ pé ọmọ ìyá mi lélẹ́yìí, ọmọ tí tájọjọ́ ọmọ ìyá nú ẹ̀sìn lélẹ́yìí. Ọ̀tọ̀ lọmọ ìyá tí wọ́n jọ bíyàn, ọ̀tọ̀ lọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá ẹ̀sìn nínú Islam. Àbọ̀ yóò jẹ́ kéèyàn mọ̀ ọ́ dá mọ̀ ìtọrẹ téèyàn mọ̀ pé ẹ̀jẹ̀ lágbájá o kò tí ì rí jẹ tán o, ẹ jẹ́ ká fún un. Lágbájá o, ó kù díẹ̀ ká tó, ẹ jẹ́ ká fún un. Lágbájá kò tí ì rí iná tó, ẹ jẹ́ ká fún un. Lágbájá kò tí ì rí wọ̀ tó, ẹ jẹ́ ká fún un. Lágbájá ó kù díẹ̀ ká tó, ẹ jẹ́ ká fún un. So àwẹ̀ yìí ni ó júyàn níwèé rẹ̀ ní ó jẹ́ kéèyàn dá mọ̀. Àwẹ̀ yìí ni ó jẹ́ kéèyàn mọ̀ bí èèyàn ti ń tọrẹ. Táwẹ̀ bá tún tán náà, kéèyàn tó má tọ́ pé nígbà táwẹ̀ ti tán ò ní tọrẹ mọ́, kéèyàn tó máa tọrẹ lọ. Ọlọ́run ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọlá Kúránì kẹrìmì. Àfáàwá Abdulrahman Owódùn ní wókò, ó ní onígbọ̀wọ́ ètò wa torí ká bá ń fi bẹ̀ Ọlọ́run fún bàbá òun pé ládàá tá a bá rí bẹ́ẹ̀, bàbá wa alámọ̀lẹ́yẹ kíni kọ́lọ́n kó bá a mú bá wọn, kọ́lọ́n kó sàlékún kẹ́ wọn, kó sàlékún kẹ́ fún wọn. Gbogbo ọmọ tí bàbá náà wá fi sílẹ̀ láti rí àfa Abdulrahman Dùn ní tó dórí gbogbo Ọlọ́run kó bá a sọ wọn. Ọlá Kúránì kẹrìmì, ó ní ìyá tí ń bẹ láyé náà, Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ó gùn, má jẹ́ wọ́n jẹ́ kóró, má fara ní wọn, jẹ́ kí ìyá náà ó pẹ́ fóun, kí ìyá náà ó sì gbádùn dalẹ́, mọ́ sí òun ló kú fún ìyá náà. Ọlá Kúránì kẹrìmì, ẹ ti ń gbọ̀n wá sílẹ̀. Àfa wa Tajudeen ó ta sánsán, Ọlọ́run dákun jẹ́ mọ́ ta sánsán fún ọ, jẹ́ mọ́ ta sánsán fún ọ, jẹ́ mọ́ ta sánsán fún ọ. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, àfa Ibrahim Adékọ́lá Alákànwọ́n bàbá àgbà lọ́fà, Ọlọ́run lánàá bí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run la Kúránì kẹrí má sọ̀rọ̀ eléyìí láti mọ̀ fún wa. Àwọn tá a jọ wà nílé agbára, àfa wa Ismailu ẹ̀sán bẹ ọmọ ìdùnnú, Ọlọ́run kó bá ṣàánú náà, Ọlọ́run kó fi lọ́kàn balẹ̀. Ọlọ́run subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina AlhamduliLlahi rabbil alamin.
Owó dùn ní Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀kánjú kú.
Àmín.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀kánjú kú.
Àmín.
Kọ́lọ́run wọlá babalá àgbàjì. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀kánjú kú. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀kánjú kú. Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀kánjú kú.
Sàtíyà màmá jẹ́ ọ̀fàrún ló gbà.
Ọlọ́run màmá jẹ́ ọ̀kánjú kú.